On the mix.
Akébọ̀tò kábòjì tó kó jẹ ọmọ ọlọ́jà èmi o, ọ̀yá jìbìlẹ̀. Wọ́n yà ló bí wọ́n dé IBD Adúnní, congratulations. Wọ́n yà ló bí wọ́n dé IBD Adúnní, congratulations. Aládùnní yóò èmi lọ́jọ́ ẹ̀. Aládùnní yóò èmi lọ́jọ́ ẹ̀. Ọmọ ẹ̀kọ́ yẹ̀ṣọ́ ṣẹ́yìn la ṣí iwájú tí kì í bá wọn kẹ̀yìn yó. Àgọ́ ò jẹ́ bí dúdú ṣe bí pupa làgàn bí. Wájú lẹ́kọ̀ọ́ yìí o, òkun ni. Ẹ̀yìnkù lẹ́kọ̀ọ́ yìí o, ìjọ̀gbọ̀n ni. Ìkòyí ò kì í ṣojo, iwájú náà fi ń gbọ́ta. Èyí tó bá fẹ̀yìn gbà ó kì í ṣe Ìkòyí o. Dáńsákì ẹ ọmọlọ́jọ́ ìbí o. Wọ́n yà ló bí wọ́n dé IBD Adúnní, congratulations. Wọ́n yà ló bí wọ́n dé IBD Adúnní, congratulations. Tó bá fi lé pọ́n tí tó fọ dẹ̀dẹ̀ rókà fapádà díhàn fún gbogbo ayé. Ó tó bẹ́ẹ̀ o, ó tún jù bẹ́ẹ̀ lọ. Kí lórí gbèsè náà fọbaláwù sátì o tó fi dá ẹ sí ògé lápá, òrọ̀ lẹ́sẹ̀, ó wà láyé, ó wà láàyè láàyè iye jíjẹ mímu òde òde lílọ bíbọ̀ ìrọ̀rùn ni. Ṣérun ló máa kí eye wo lórí gbèsè ọ̀pọ̀ kírun jù wẹ́ lọ tó ń bẹ lọ́pàá ẹ̀wọ̀n. Ọ̀pọ̀ bọ́ lọ́hùn dúró ó ń bẹ lọ́sibítù, wọ́n yà pa sí mọ́ ẹ̀ṣọ́ ayò dúpẹ́ tìyẹ máyà láyé mòye. Wọ́n yà ló bí wọ́n dé IBD Adúnní, congratulations. Wọ́n yà ló bí wọ́n dé IBD Adúnní, congratulations. Ọmọ òye pẹ́ẹ́dẹ́gbẹ́, ọmọ òye pẹ́ẹ́dẹ́gbẹ́, Mùsẹ̀kí àtàdùnní wàá ṣe púpọ̀. Ọmọ òye ìpẹ́ dàgbà. Ọmọ òye pẹ́ dàgbà. Ọmọ òye pẹ́ dàgbà. Tẹ̀sílímì Àdùnní wàá ṣe púpọ̀. Ọmọ òye ìpẹ́ dàgbà. Ọmọ òye pẹ́ dàgbà. Ọmọ òye pẹ́ dàgbà. Àdùnní mi bèbí wàá ṣe púpọ̀. Ọmọ òye ìpẹ́ dàgbà. Àjọ̀dún ayọ̀ fún wa, àjọ̀dún ayọ̀ fún wa, àjọ̀dún ayọ̀ fún wa, Àdùnní, àjọ̀dún ayọ̀ fún wa. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Àdùnní. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Àdùnní. Happy birthday.